Tinubu ti gba sábúkẹ́ẹ̀tì. Àjọ elétò ìdìbò ilé wa ti fún ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Tinubu, àti igbákejì rẹ̀ Kashim Shettima ní ìwé ẹ̀rí mo yege nínú ìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí ní gbọ̀ngàn International Conference Center tó wà nílùú Àbújá, níbi tí wọ́n ti ṣe àkójọ èsì ìdìbò náà ní ètò yìí ti wáyé. Níbẹ̀ ni wọ́n ti fún Tinubu ní sàbúkẹ́ẹ̀tì. Nígbà tó ń sọ̀rọ̀ lásìkò tó ń gba ìwé ẹ̀rí náà, Tinubu ní ọ̀nà sí àṣeyọrí tá a ṣe yìí jìn gan-an ni, síbẹ̀ náà a rìn ín, ogun náà le gidi láti jà, síbẹ̀ náà a ṣẹ́gun. Ó fi kún un pé ìwé ẹ̀rí mo yege tí òun gbà náà túmọ̀ sí pé kò sí ọmọ orílẹ̀-èdè yìí kankan tí kò lè mú àlá rẹ̀ ṣẹ. Ó ní tọ̀sán tòru lòun yóò fi ṣiṣẹ́ láti mú orílẹ̀-èdè Nàìjíríà dára sí i, àti pé ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà ló jẹ òun lógún. Ó ṣèlérí pé òun yóò mójútó ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ nínú ìjọba tòun, àti pé gbogbo ohun tó wà ní ìkápá òun lòun yóò ṣe láti mú kí Nàìjíríà gòkè àgbà sí i. Tinubu ló ní ìbò tó pọ̀ jùlọ nígbà tí wọ́n ka èsì ìdìbò ààrẹ tó wáyé lọ́jọ́ Sátidé tó kọjá ọ̀hún. Ìbò tó dín díẹ̀ ní mílíọ̀nù 9, 8.8 million ló ní, tó sì fi ìbò tó dín díẹ̀ ní mílíọ̀nù 2 nu alátakò rẹ̀ tó wà nípò kejì, Àtíkù Abubakar, ẹni tó ní ìbò mílíọ̀nù 7 dín díẹ̀, 6.9 million. Olùdíje ẹgbẹ́ Labour Peter Obi ló wà ní ipò kẹta, ìbò tó lé díẹ̀ ní mílíọ̀nù 6, 6.09, nígbà tí olùdíje sípò náà lẹ́gbẹ́ òṣèlú New Nigerian People's Party wà ní ipò kẹrin, ìyẹn Rabiu Kwankwaso. Bó tilẹ̀ jẹ́ pé àwọn 14 ni wọ́n díje dupò ààrẹ, àwọn mẹ́rin péré ni orúkọ wọn hàn dé jùlọ, mẹ́ta nínú wọn ló sì ní ìbò tó jọjú. Ìpínlẹ̀ méjìlá méjìlá ní àwọn olùdíje mẹ́ta tó ṣíwájú, Bọ́lá Ahmed Tinubu, Atiku Abubakar àti Peter Obi ti jáwé olúborí, nígbà tí Rabiu Kwankwaso borí ní ìpínlẹ̀ kan péré.